Tẹ́ bá gbàgbé, mo ṣe fídíò kan ní nǹkan bíi ìjẹta báyìí, ṣé mo ṣe ìjẹta bí ìjẹrin báyìí ni mo ṣe fídíò yẹn. Nígbà tí mò ń sọ ohun tí ó ń ṣẹlẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n wo fídíò yẹn láwọn tó já sí wípé wọ́n fi ojú inú wò ó, wọ́n sì fi ọkàn àgbọ́yé wọ́n fi gbọ́, wọ́n sì tún fi ìfọmọlúwàbí, ìjẹ́yàn pàtàkì, wọ́n fi wo fídíò náà, wọ́n fi gbọ́, tí wọ́n sì fi tẹ̀lé wọn ká lónìí fídíò náà. Àwọn èèyàn kan pè mí, wọ́n ṣe mí lákin. Àwọn èèyàn kan pè, wọ́n ṣe mí lákin, wọ́n ṣàdúrà tó ti yé. So bẹ́ẹ̀ àwọn kan pè, ṣùgbọ́n èmi kàn fi comment sílẹ̀ ni. Gbogbo yín náà ni mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Kọ́lọ́run kó dákun jọ̀wọ́ kó bá mi dúpẹ́ fún yín. Kó má jẹ́ kí ìbànújẹ́ gbẹ̀yìn ọ̀rọ̀ yín. Ẹ dákun, bá mi share fídíò yìí torí t'Ọlọ́run àtànábì, torí Ọlọ́run. Ẹ dákun, ẹ bá mi share. Kò sí fóònù tí lè fi share lọ́wọ́ mi. Ẹ bá mi share, ẹ dákun torí t'Ọlọ́run. Gbogbo yín ni mo kí o. Ẹ kú ìfọmọnìyàn ṣe o. Ẹ kú ìfọmọnìyàn ṣe o. Ẹ kú dáadáa tẹ̀ mọ́ ṣe o. Ẹ̀yin náà ní rí dààmú ẹ̀sìn ní rí àdánwò lágbára Ọlọ́run. Ohun tí ó dé bá yín, gbogbo ohun tí ẹ ti fàárọ̀ yín kó jọ, tẹ́ fi ta ní gbàǹjo, Ọlọ́run ní gbé bá yín lágbára Ọlọ́run. Ohun tí ó dé bá yín láàárẹ̀, yá sí pé ohun tí a bá fi ọjọ́ àárọ̀ yín kó jọ lọ́jọ́ alẹ́ yín, torí àárẹ̀ yín, àbí torí tọmọ yín, àbí torí taya yín, àbí torí tọkọ yín, àbí torí ẹbí kan, àbí ìdí kan, àbí ìdí kan sí kejì tí wọ́n fi máa gbé nǹkan ní ìta, Ọlọ́run ní gbé bá yín lágbára Ọlọ́run àti gbogbo ẹnì kọ̀ọ̀kan wa náà. La hawla wala quwwata illa billahi al-azim. Ṣé ní níbi tí àwọn èèyàn kan bá ti ń tara ọmọlàkejì wọn sóríire, bẹ́ẹ̀ náà ni àwọn kan máa tara ọmọlàkejì wọn sórí ibú. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ yẹn kan ṣe ní ìgbárata nígbà tí mo ṣe fídíò yẹn. Kódà ó ní àáfàá mi dáadáa lálùbáríkà, bàbá wa Sheikh wa Badru Zaman, so Fadlul bàbá àlùbáríkà, wọ́n pè mí, wọ́n ní, "Ah, mo ṣe wo fídíò tó ṣe ni, àfáà sọ di, ah, fídíò yẹn ó lè tọ́ṣọpọ̀ yẹn gan." So Sheikh, Ọlọ́run jó bàjẹ́ fún yín lágbára Ọlọ́run, Ọlọ́run jó bàjẹ́ fún yín. Àwọn náà wà ń bí mi léèrè gbèsè wo la lè gbé, kí la lè ṣe, kí la. So alhamdulillahi rabbil alamin, lágbára Ọlọ́run kò ní bàjẹ́ fún yín sá, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run kò ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run. Bí ṣe ń fèsì torí íńtánẹ́ẹ̀tì náà mo tún fèsì tábẹ́lì, Ọlọ́run kò ṣàánú mi ni. Ọdún ìta wà nù rẹ̀ 2026, tí ń fi ìdàgbà tí ń fi ìdádúgbò mi nígbàgbọ́ ọdún yìí láéláé. 2025 ní January, ó ní ohun tí mo face, ṣùgbọ́n nǹkan ayọ̀ nìyẹn. 2026 tàwa nù rẹ̀ yìí, ah, ọdún yìí mi ò ní gbàgbé ẹ̀, tí ń fi dàgbà tí ń fi darúgbó, tí ń fi dàgbà tí ń fi darúgbó, mi ò ní gbàgbé ọdún yìí, mi ò ní gbàgbé ẹ̀, mi ò sì ní gbàgbé ohun tó ṣẹlẹ̀ nínú ẹ̀, mi ò ní gbàgbé ẹ̀, mi ò ní gbàgbé ẹ̀ o, mi ò ní gbàgbé ẹ̀ o. Tọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé, Ọlọ́run àmì dúpẹ́ fún yín, ìbànújẹ́ ò ní bá yín tọmọtọmọ lágbára Ọlọ́run. Wala hawla wala quwwata illa billahi al-azim. Mo ní àǹfààní láti wo fídíò ìyá wa Ummul Muminat, ìyá wa tí mo fi tọ̀wọ̀ àtàkùnlé dárúkọ wọn, Alhaja wa Kafilat Kaula, hafizahullah wa ra'ah. Ọlọ́run kó dákun jọ̀ọ́, Ọlọ́run kó dákun jọ̀ọ́, kó bá mi ṣe dáadáa fún ìyá náà, kó má fi aburú kàn wọ́n láéláé. Ìbànújẹ́ ò ní bàlájà ò lágbára Ọlọ́run. Ìyá náà jábí ìyá mọ̀ dáadáa, ìyá yẹn sì ṣe dáadáa. Ẹ̀gbọ́n ní hẹ́ o, ní ohun tó hàn sí mi, alájà ṣe dáadáa, wàláhì tàlá ìsúnmọ́ bílà, alájà ṣe dáadáa o. Bó ìjà sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń pè wọ́n láwọn tó yá sí wípé àwọn ò fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yẹn yanjú. Mo mọ̀ bó ṣe tí bá tiẹ̀ wá mọ̀ wọn ènìyàn, ṣèbí tó bá yẹ pé mo ṣẹ̀wọ̀n, ṣèbí màá bẹ̀ wọ́n, ẹ má bínú. Ọ̀pọ̀lọpọ̀ wọn yìí náà kì í ṣe pé bí ẹ̀ṣẹ̀ kan ni mo ṣẹ̀ wọ́n àbí nǹkan kan, ọ̀lẹ́mí kan bínú ṣá. Ẹ̀yìn náà ẹ bá mi máa tẹ like and love torí Ọlọ́run, like and love. Bí àwọn péjì kan tó ń blog mi, tó ń blog mi sí, mi ò ṣẹlẹ̀ mí inú ọkọ̀ bẹ̀rẹ̀ náà ni, ṣùgbọ́n gbogbo wọn ẹni ṣàfà wọn lé lọ́run lọ́wọ́. Bó ṣe jẹ́ nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ alájà, mo wo fídíò wọn tí wọ́n ṣe léni àti wọ́n post, mo dúpẹ́, mo wo fídíò náà, mo sì dúpẹ́. Ọlọ́run ní fàbúrú kan gbogbo ẹ̀yin tẹ́ pàlájà ní ti dáadáa, Ọlọ́run jó kó bàjẹ́ fún yín. Ọlọ́run ní fàbúrú kan yín lágbára Ọlọ́run, ìbànújẹ́ ní báyìí tọmọtọmọ o. Wàlá hawla wala quwwata illa billah. Mo really appreciate yín gan. Tó rájà sọ ní fídíò wọn yẹn wípé àwọn èèyàn kan wá ń pe àwọn sí fídíò yẹn pé Àdìsálà ṣe fídíò kan kan, àwọn èèyàn wá ń pe àwọn ṣe ní káwọn clear ọ̀rọ̀ yẹn. Mo really appreciate yín gan, gbogbo yẹn tẹ́ pé ẹ wò ìdọ̀bálẹ̀ mi rè. Ẹ ṣé o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ọlọ́run ní fàbúrú kan yín lágbára Ọlọ́run, ìbànújẹ́ sì ní bá yín tọmọtọmọ lágbára Ọlọ́run. La hawla wala quwwata illa billahi al-azim. Ìyẹn jẹ́ ní sí ìyẹn jẹ́ abala ibẹ̀ yẹn. Now, kì í ṣe pé mo ti gbà àwọn fóònù yẹn náà, mi ì ti gbà àwọn fóònù yẹn o, but fídíò dáadáa tó ṣe lé ní yẹn, mo fẹ́ ṣiṣẹ́ lórí fídíò yẹn. Mo ti send fídíò yẹn sí lọ́ọ̀yà mi, mo ti send fídíò yẹn sí lọ́ọ̀yà mi. Mo sì ní kó wo fídíò yẹn, wọ́n ti wò ó. So mo sọ alájà sọ nígbẹ̀yìn ọ̀rọ̀ yẹn, bẹ́tù àlẹ́ kà ṣiṣẹ́ ní orí ẹ̀, bí yá kí lọ́ọ̀yà mi kó bá lọ́ọ̀yà àwọn sọ̀rọ̀, ká mọ ibi tí à ń lọ láti lè gba àwọn fóònù mi tí ó wà ń bẹ̀ yẹn.
Ìyẹn jẹ́ ní abala bẹ̀yìn. Ṣùgbọ́n ohun tó ti bàjẹ́ ti bàjẹ́, àwọn ohun tó ti bàjẹ́ ti bàjẹ́, wàláhì. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ síbẹ̀síbẹ̀ síbẹ̀ náà, mo dúpẹ́ ẹ̀mí, mo dúpẹ́ ìwà láyé ara mi, mo dúpẹ́ òmìnira. Àlàáfíà inú fi bẹ́ẹ̀ pọ̀ ní, ṣùgbọ́n mo sì dúpẹ́, alhamdulillahi rabbil alamin. Mo tún wá dúpẹ́ wípé, ah, well, alhamdulillahi, èmi ní pẹ̀lú àwọn family mi, alhamdulillahi rabbil alamin. Mo dúpẹ́ alájà ìbájú ní báyìí tọmọtọmọ àti gbogbo ẹ̀yin ẹni rí tẹ̀lé sọ̀rọ̀ náà, kò ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run. Wala hawla wala quwwata illa billahi azim. Alájà sọ ní fídíò wọn wípé nǹkan táwọn kọ́ lérò ní wípé bí àwọn atrocities kọ̀ọ̀kan wà nù àwọn fóònù mi yẹn táwọn ọlọ́pàá rí nǹkan kan. Alájà mà, wàláhì, alájà, ìyá mi lè jẹ́ mi gbọ́dọ̀ parọ́ fún yín, kò sí aburú kankan nù fóònù mi. Mi ò kì í ṣe aláburú èèyàn, mi ì ṣe ẹni bí èèyàn, mi ò ní conversation kankan tí mo bẹ́ ẹnikẹ́ni nípò láburú lórí ẹnikẹ́ni. Mi ò ní nǹkan má jẹ́ káyé rí lórí àwọn fóònù mi. Mi ò ní nǹkan kan má jẹ́ káyé gbọ́ lórí àwọn fóònù mi. Èmi àtẹnikẹ́ni ò ní plan láti ní anything lórí àwọn fóònù mi. Fídíò tí wọ́n play fún mi gan nídọ̀ wọn ọlọ́pàá yẹn, fídíò tó lọ mú lọ́dọ̀ Àwòdì Òkè TV ni, ìyẹn péjì tí Kàkàkí Ìlọrin lò. Fídíò yẹn ni. So orí péjì náà sì lọ mú fídíò, kì í ṣe péjì mi rárá. So lórí àwọn fóònù mi, ọkàn mi balẹ̀ 100%. Mo sì mọ year, mo mọ àsìkò ọdún yìí, mo mọ date tí àwọn fóònù mi yẹn ti kúrò lọ́wọ́ mi bọ́ sọ́wọ́ àwọn ọlọ́pàá. Kò sí anything bí ọ̀rọ̀ kan bóyá jọ́ mi àtẹnìkan yọ̀ ń plan, àbí mo tẹ̀ fi ṣiṣẹ́ bí, àbí mo fi ṣiṣẹ́ yahoo, àbí mo fi lu jìbìtì. No, kò sí anything bẹ́ẹ̀ lórí fóònù mi. Anything tó bá jáde pé bóyá pé ìyẹn fi ń kọ́ mi ti any atrocities àbí nǹkan kan, kò sí lórí fóònù mi. Ọkàn mi balẹ̀ 100% lórí yẹn mà, kò sí lórí fóònù mi, wallahi. Kọ́ ló jẹ́ kí mi túbọ̀ gùn fún wa, wallahi, kò sí ohun tó jẹ́ lórí fóònù mi. So bí ó ṣe jẹ́ nìyẹn. So ohun táwọn ọlọ́pàá yẹn, táwọn lẹ́gà ń sọ ni wípé pé tẹ bá ti pe àwọn mà ní ọ̀rọ̀ yẹn tó máa àwọn tó lè kó àwọn fóònù yẹn lẹ̀. But ẹ ti sọ́nà fún mi dáadáa rí, ẹ ti sọ fún mi rí náà, torí ibi tí yẹn sọ lọ́wọ́ wà ń bẹ̀ pé ẹ sọ fún mi wípé ẹ ti ní ká lọ́ọ̀yà yẹn sọ fún lọ́ọ̀yà yẹn pé ẹ ṣe ẹni kìsì mọ́. So ìyẹn jẹ́ bí ó ṣe jẹ́ ní abala abẹ yẹn. Níjọ́ tí mo lọ sí Ìbàdàn láti ẹni tó sọ wípé òun lòun wà ní ẹjọ́ yẹn, máàlù kan báyìí ni kọ́lá mi ṣẹ̀dá fún máàlù náà. Wọ́n ní nǹkan tó sọ ni wọ́n sọ yìí, wọ́n kó tí wọ́n ní o. Wọ́n sọ ń jọ yẹn, wọ́n á kó tí wọ́n bá Ọlọ́run rí o. Ohun tó sọ ni wípé ẹ ti pa, ẹ ti settle kẹ̀, tẹ bá lè ẹ ti máa settle bẹ́yẹn, tẹ bá settle bẹ́yẹn, kí ni kí lè tèmi? Nǹkan tó sọ nìyẹn tí máàlù yẹn sọ ń jọ yẹn ni, wàláhì tàláhì summa billah. So tẹ bá settle bẹ́yẹn, kí ni èrè mi, kí ni èrè tèmi? Èmi ti wá fún mi tó ń bá wọn ṣeré ń jọ yẹn pé àbá kí ló wá dé, èmi ṣáà ń bá wọn ṣeré, ṣùgbọ́n mi mọ̀ pé wọ́n serious lórí ọ̀rọ̀ yẹn tó bẹ́ẹ̀. So wọ́n ní kí lè rè tàwọn bọ̀ tèmi ò mọ ohun tí wọ́n mean pẹ̀lú gbólóhùn yẹn. So alájà, wàláhì, bó ṣe jẹ́ nìyẹn mà, bó ṣe jẹ́ nìyẹn. Àwọn fóònù mi yẹn, kò sáburú bẹ́ẹ̀, wàláhì, kò sáburú bẹ́ẹ̀, wàláhì, kò sáburú nínú fóònù mi. Mi ò fi fóònù mi commit anything. Gbogbo ohun tó wà lórí fóònù mi kò ju iṣẹ́ mi tí mò ń ṣe, àwọn fídíò editing tí mò ń ṣe, bí ṣe ń cut àwọn fídíò mi, àwọn pictures tí mò ń edit, àwọn app mi tí mo ń ṣe nǹkan tí mò ń ṣe, kò sì ju bẹ́ẹ̀ yẹn lọ. Àdẹ̀fi àwọn application tí mo fi máa ń design, àdẹ̀fi àwọn WhatsApp message call, kò sí láburú kankan. Bóyá nǹkan tó bá tó wá rí nǹkan mi bíi pé bí àwọn tí wọ́n gbé fọ́tò mi tí mo download fídíò wọn sọ́wọ́, bí fídíò kàkí sí, mo download àwọn kíní kàkí gan sọ́wọ́ ń gbà yẹn tó pọ̀ rẹpẹtẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò ju bẹ́ẹ̀ yẹn lọ. Pé aburú mi ò ní aburú kan tí mi fóònù mi ṣe. Ọlọ́run gbọ́, tó bá tó dá mi gbọ́. So ìyẹn jẹ́ lábala ibẹ̀ yẹn mà, kọ́ ló jẹ́ kẹ́mi túbọ̀ gùn fún wa. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín alájà fún ìfaradà yín àti ìyá rẹ̀ tẹ́ jẹ́. Alájà offer mi ní nǹkan, wọ́n wá offer mi ní nǹkan tó yá sí wípé wọ́n sọ pé nígbà tó gbọ́ pé nǹkan báyìí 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 ti ṣẹlẹ̀ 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 ṣẹlẹ̀, ìyá yẹn wá ní ǹjẹ́ àbí wàá kọ́ ọmọ ẹ wá sí school mi? Mo sọ́njọ́ wo ni ìná. So àbí wàá kọ́ ọmọ ẹ wá sí school mi? Ìyá yẹn fi lọ mi. So dáadáa ni ìyá yẹn gbèrò sí mi, kò ń ṣe kì í ṣàbúrú. Kọ́ ní kẹ́mi ìyá náà túbọ̀ gùn fún wa. Ìyẹn jẹ́ lábala bẹ̀yẹn. Now, message tó wá fẹ́ pass sí ìyàwó alájà òun ni wípé alájà sọ ní fídíò wọn wípé kódà nígbà tí lẹ́nu jẹ́ mẹ́ta wípé àwọn kan gbé fídíò mi pé wọ́n bí wọ́n fẹ́ send sáwọn wípé mi dá mo sọ wípé àwọn obìnrin pé kò lè ṣe, àwọn obìnrin kò ní àǹfààní kankan àbí something like that ṣá nínú Islam. Bẹ́ẹ̀ kọ́ mà alájà, bẹ́ẹ̀ kọ́. Ṣe láwọn èèyàn yẹn bọ́ ṣe máa ń ṣe fún mi nìyẹn? Kò dẹ̀ ní ṣe èmi nìkan ló ń ṣe fún wọn, ṣe fẹ́ lómi, kódà wọ́n ń ṣe fẹ́ yìí náà mà, wọ́n ń ṣe fẹ́ yìí náà. So ọ̀tọ̀ ni tí yẹn máa sọ, ọ̀tọ̀ ni tó máa àkọ́kọ́ náà, wọn ò ní share page èèyàn fúnra ẹ̀, wọn ò ní share page èèyàn fúnra ẹ̀, wọn ò ní share page mi ni wọ́n lọ share, torí wọn táwọn ní interest sí gangan nìyẹn. Page èèyàn tó sọ̀rọ̀ yẹn fúnra ẹ̀, wọn ò ní share. Ẹni tó ti sọ̀rọ̀, ó mọ ohun tó ń sọ bọ̀. Ọ̀rọ̀ tí mo sọ, mo ń ṣàkàwé wípé nígbà tọ́rọ̀ àwọn oníṣẹ̀ṣe ṣẹlẹ̀ pẹ̀lú Sister Wasila yẹn ni ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Mo wá ṣe fídíò náà, mo kọ́ la ṣe kékeré ni wípé nínú Islam tiwa náà, ó ní àwọn kọ̀ọ̀kan tó yẹ kó bí nínú lè, ó ní àwọn àyè kan tó bí nínú lè dé nínú Islam tí Islam kọ̀. Mo wá bẹ̀rẹ̀ sí ní ka nǹkan méjì mẹ́ta gẹ́gẹ́ bí àpèjúwe. Ó ti yé yín sìn, kì í ṣe bí akẹ́ mo ń ṣe fídíò àbí àmò ń bá yín wí àbí mo kọ̀ dá mú topic yẹn rárá. Ṣùgbọ́n àwọn abanilórin jẹ́, wọn ò ní kọ́ bó lóní ṣe kọ̀ọ̀kan ẹ̀. Bó ṣe rí nìyẹn. Èmi gan fara mọ́ kí obìnrin ṣe wá sí, torí wípé ṣẹlẹ́yìn tẹ̀yìn ṣe wá sí mà, àwọn èèyàn máa le gan o. Ẹ̀yin tẹ̀yìn ṣe wá sí, Ó lẹ́ni tẹ́ fi jọ nínú Islam. Ìyá wa Aisha radiyallahu ta'ala anha, ìyá wa Aisha lẹ́ni àkọ́kọ́ lóbìnrin tó dán wò. Ìyá wa Aisha jẹ́ olùkọ́ tó ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Léṣe já sí wípé ìyá wa Aisha náà kò yín ṣe kóbìnrin nìkan ló ń kọ́, bó ṣe ń kọ́ obìnrin lẹ́kọ̀ọ́ ló ń dá ọkùnrin lẹ́kọ̀ọ́. Yes, so lábala kan Islam gbà pé obìnrin lè sọ̀rọ̀, obìnrin lè ó lè preach, ó lè jíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run náà dá wa sáyé ká lè ṣe ní kíni, ká lè wá jọ́sìn fún ni, ká lè wá gbé ẹ̀sìn lárugẹ ni Ọlọ́run fi dá wa sáyé. So kí wàá ló ṣe obìnrin? Ẹ gbọ́dọ̀ tó náà bá sọ́nà Al-Qur'ani ni fanabi wa Muhammad sallallahu alaihi wasallam, Suratu Tawbah aya 71, Ọlọ́run ní wal mu'minuna wal mu'minat, àtàwọn olùgbàgbọ́ lọ́kùnrin àtàwọn olùgbàgbọ́ lóbìnrin, àwọn tó gbàgbọ́ lọ́kùnrin àti àwọn tí wọ́n gbàgbọ́ lóbìnrin, ba'duhum awliya'u ba'din, apá kan nínú wọn, apá ara wọn, apá kan nínú wọn sápá kejì, wọ́n máa bára wọn ṣe ni, wọ́n máa múra wọn lọ́rẹ̀ẹ́ ayò ni, wọ́n máa bára wọn ṣe. Ẹ ya'muruna bil ma'ruf, wọ́n jọ máa pàṣẹ, wọ́n jọ máa pàṣẹ dáadáa láàrin àwùjọ ni. Ó ti yé sí, wọ́n máa pa àwọn èèyàn láṣẹ dáadáa láàrin àwùjọ ni. Tọkùnrin bá débi láàrin wọn, á bá àwọn èèyàn sọ̀rọ̀ dáadáa ní kẹ́ ṣe o, ẹ má ṣàbúrú o, ẹ sìn lọ́hùn o. Tóbìnrin wọn bá dáyè yìí náà, òun náà ṣe wá sí, ẹ ṣe dáadáa o, ẹ má ṣàbúrú o, ẹ má ṣe nǹkan tí ò dáa o, gẹ́gẹ́ bẹ́yìn ṣe ń ṣe. Tó ti yé sí náà, Ọlọ́run wá ní pé wa yanhauna 'anil munkar, tó bá ti fẹ́ kọ́ bàbá nínú wọn, ó jọ kọ́ bàbá jẹ́ yẹn papọ̀ náà ni. So atọ́kùnrin àtobìnrin, Ọlọ́run bá ń sọ ń bẹ́ẹ̀, tó nígbàgbọ́ lọ́kùnrin, oníwàásí lọ́kùnrin, olùgbàgbọ́ ni, oníwàásí lóbìnrin, olùgbàgbọ́ lóhùn náà. So ọ̀rọ̀ mi bèbí fúnra mi gan gbà pé obìnrin lè sọ̀rọ̀ ń ta, ó lè ṣe wáàsí, kò sí láburú ń bẹ̀. Ó kàn ní májẹ̀mú ni, májẹ̀mú tó ní ni wípé obìnrin yẹn ó gbọ́dọ̀ jẹ́ pé ọ̀rọ̀ tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn ni. Obìnrin yẹn ṣé kò ní wà ní hóhò, ẹ̀yin ò sì kí ń rí ìhòhò àtàwọn nǹkan mi bẹ́ẹ̀ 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 tó rọ̀ mọ́ lọ. So àwọn tó wá ń gbé fídíò yẹn wá, tó ń lọ cut fídíò péèjì tí wọ́n ti lọ rí fídíò àbí tó ti lọ bọ́ ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí ìṣe wọn náà ni. So àbí kọ́ bá yàn twist ọ̀rọ̀ bọ́lọ́rọ̀ ṣe sọ̀kan ẹ̀. So ẹ má gbọ́ títí wọn yẹn, ẹ má gbọ́ títí wọn yẹn. Ọlọ́run yẹn kẹ́mi túbọ̀ gùn fún yẹn jẹ́ message tí mo fẹ́ pass sí yín mà sí yín lábalábẹ́ yẹn. Tó bá gbé ọ̀rọ̀ kan wá fún yín àbí tó bá gbé fídíò kan wá fún yín, alájà, ẹ má wò bẹ̀ bẹ̀ ṣe ní pé ẹ sọ pé ní interest inú ẹ̀, inú mi dùn. Ọlọ́run jó balẹ̀ fún yín lágbára Ọlọ́run. Ọlọ́run jó balẹ̀ fún yín lágbára Ọlọ́run. Ọlọ́run jó balẹ̀ fún yín lágbára Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ yín kọjá, mo blame ara mi lórí ẹ̀, torí pé mi náà níyà, mo níyà tó ti yé. So mo sì kábàámọ̀ pọ̀ lórí ẹ̀ tó ti yé. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí nǹkan bẹ́ẹ̀ yẹn wáyé mọ́, kò sì ní wáyé mọ́ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Alájà, mo dúpẹ́ lọ́wọ́ yín mà, ẹ ṣé mà, Ọlọ́run bá mi dúpẹ́ fún yín lágbára Ọlọ́run. Ìyẹn jẹ́ lábalábẹ́ yẹn. Ẹ̀yin bàbá mi, ìyá mi, ẹ̀yin alùbáríkà, ah, mo kí sister mi dáadáa, ah, Gloria Popson, kò ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run mà. Ọlọ́run ò ní faburú kan yín, Ọlọ́run bò sì ní pa yín lẹ́kún lágbára Ọlọ́run. Àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí náà, kò ní bàjẹ́ fún yín kọ̀ọ̀kan yín lágbára Ọlọ́run. Wàlá hawla wàlá quwwata illa billahi azim. Ẹ wá jọ torí tọlọ́run, ẹ̀yin bàbá mi, ìyá mi, níjọ́ wo ni tí mo ṣe fídíò ní kan bí jẹ tàbí jẹ́ ni tí mo ṣe fídíò yìí? Ah, mo ní mo nídìí, èmi fúnra mi mo nídìí ìrànlọ́wọ́, mi ò bu ẹnu. Wọ́n ní tú àṣírí ẹ̀ fáyé, kọ́lọ́run bẹ́ẹ̀ bò. So ẹni tó bá bu rẹ̀ pa, ẹni tó bá bu rẹ̀ bu rẹ̀ bu rẹ̀, ó fẹ́ bu rẹ̀ pa nìyẹn. So mo ò fẹ́ sọ bẹ́ẹ̀ ju pé mo ṣáà nídìí ìrànlọ́wọ́ yín. Mo lè ṣàlàyé àwọn ọ̀rọ̀ yẹn tó pọ̀, mo lè ṣàlàyé ọ̀rọ̀ tó pọ̀ nínú fídíò tí mo ṣe nìkan bí jẹ́ ní àbí jẹ́ àtúnṣe mo fẹ́ sọ̀kan tó wà very very important. Mo lè ṣàlàyé ọ̀rọ̀ yẹn tó pọ̀, ṣùgbọ́n mo nídìí ìrànlọ́wọ́ yín láti ọjọ́ ìjẹ́rin yẹn. Allahu Akbar. Ẹ ṣeun ma, ẹ ṣeun ma, sister mi, ẹ ṣeun ma. Ẹ wọ̀n ẹni rí, ẹ wọ̀n ẹni rí. Wọ́n ní "I called her on your behalf yesterday." Ẹ wò, mo dúpẹ́ mà, ẹ ṣeun mà, mo dúpẹ́. Ọlá mi dúpẹ́ fún yín lágbára Ọlọ́run mà, mo mọ lóore mà. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣeun mà. Ọlọ́run ní fàbúrú kan yín lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní bá yín tọmọtọmọ. Mo really appreciate everybody, gbogbo yín, everybody mo appreciate. Ẹ ṣé mà, mo dúpẹ́ mà. Ọlọ́run mi dúpẹ́ fún yín lágbára Ọlọ́run. Ẹ ṣé, ẹ ṣeun mà. Jazakumullahu kullal khair. Gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ yín. Náà mo wá nídìí ìrànlọ́wọ́, mo nídìí ìrànlọ́wọ́, mo nídìí ìrànlọ́wọ́, mo nídìí ìrànlọ́wọ́. Mo post nǹkan kan sórí page lẹ́yìn program tí mo ṣe ń jẹ tàbí jẹ nìyẹn. Mo post nǹkan kan, mo kọ́kọ́ 500,000 síbẹ̀, but mo rí ₦5,000, mo rí ₦5,000 nínú 500. Bá ẹni tó ṣe ₦5,000 yẹn, ah, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run bá mi dúpẹ́ fún yín o. Ọlọ́run bò sì ní pa yín lẹ́kún. Ẹ̀yin náà ní rí dààmú tọmọtọmọ yín lágbára Ọlọ́run. Ẹ̀yin ní rí dààmú tọmọtọmọ yín lágbára Ọlọ́run wọn. Ẹ̀yin ní rí dààmú tọmọtọmọ yín lágbára Ọlọ́run wọn. Ah, gbogbo ohun tó máa dé bá yín tá yóò fi bọ́ bàtà ọ̀fọ̀ sínú ọ̀nà Ọlọ́run, Ọlọ́run ní gbé bá yín lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ohun tí ó gbé yín dé position yìí, Ọlọ́run tó ṣẹlẹ̀ sí yín lágbára. Torí mi náà tọrọ mi tọrọ position yìí, mi tọrọ yìí, ṣùgbọ́n tọ́nà bá gbé dájú èdè kí ló fẹ́ ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ ṣé, mo mọ lóore gan, mo mọ lóore, mo mọ lóore gan, mo mọ lóore. Ibi tí ọ̀rọ̀ ìlé tẹ́nìkan táwọn kan advice mi dé, wọ́n ní àdìsálà bóyá kókó delete page ẹ̀. Mo ní à, page tẹ́ni kí n delete náà ti mọ̀ mí, page tẹ́ni kí n delete yẹn ní ọ̀la yìí ti mọ̀ mí. So kò nídìí kí n delete page, kò nídìí. Tí bá delete page yẹn, mo pa àrísálà nìyẹn. Ah no, kò nídìí.
So kò need, kò sí ohun tó le tí ò ní rọ̀. Tí ó ti yé ń sìn, kò sí ohun tó le tí ò ní dẹ̀. Ìgbàgbọ́ mi lọ́dọ̀ Ọlọ́run nìyẹn. Bẹ́ẹ̀ dà bá sì wà láyé tí ò tí kù, ó máa jẹun tó jẹrin lọ. Ìgbàgbọ́ mi nìyẹn. Ìgbàgbọ́ mi nìyẹn. So ẹ dákun torí tọlọ́run, mo nílò ìrànlọ́wọ́ yín. Ó ti wá bọ́ sí pàjáwìrì fún mi báyìí. Ẹ jọ̀wọ́ torí tọlọ́run, mi ò ní nǹkan kan ló yẹ kí n ní kí n bí yín léèrè. Kí ló fẹ́ wọlé? So ẹ mi ò ní nǹkan kan yẹ kí n bí yín léèrè torí Ọlọ́run. Ìbá ṣe 1,000, báyìí 2,000, báyìí ₦3,000. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Okay, the number on your page is not going through. Ah, number tí mo fi sórí page, mo ti change number yẹn. Ah, mo ti change sí number mi nsìn. Ẹ kí n dáhùn comment sí under comment section. Ẹ kí n dáhùn sí yín báyìí. Number mi tẹ̀lé pè sórí WhatsApp, 08125284646. Yes, number mi nìyẹn. Tẹ̀lé bá mi fi ẹ lè pè mí ma. So but lẹ́yìn program yìí ni màá fẹ́ pè mí ma, because number yẹn fi ń ṣe program yìí kó má lọ affect. Mo ti sọ sọ́ndà comment section ma, mo ti reply yín ma. Ẹ ṣeun ma. So mo nídìí ìrànlọ́wọ́ yín gan torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ó yẹ kó kéré bó tí wọ́n bá ṣe fún yín, ẹ fi ràn mí lọ́wọ́. Ẹ dákun torí tọlọ́run, ẹ dákun. Ọlọ́run ní bá dáadáa yín jẹ́, Ọlọ́run bó sì ní pa yín lẹ́kún. Yes ma, ẹ ṣeun ma, ẹ ṣeun ma. Ọlọ́run ní pa yín lẹ́kún lágbára Ọlọ́run. Mo really nídìí ìrànlọ́wọ́ yín lórí àwọn nǹkan tí kò ń ṣe lórí case yẹn mọ́. Ẹni bá wọn náwó ẹjọ́ lágbára Ọlọ́run, èmi ti náwó ẹjọ́ náà, mo ì ṣe wà lẹ́nu ẹ̀ náà, torí fídíò tí alájà ṣe ni mo send sí lọ́ọ̀yà. Lọ́ọ̀yà ń wò, ọlọ́run máa fún mi lésì. Mo wá sọ wọn pé nǹkan táwọn ọlọ́pàá yẹn bá fẹ́, àwọn legal officer bá fẹ́, kó sọ fún mi. So màmá padà máa lọ́ọ̀yà náà sì ní nǹkan tó ná wọn lé ní nǹkan bá mi ṣe yẹn náà, mo tún máa fún wọn lówó àwọn tí yẹn ọbọ̀sẹ̀gbẹ̀ kan. Ok ma, ok ma, kò sí wàhálà ma, kò sí wàhálà ma. Ẹ ṣeun ma. Ọlọ́run ṣọ jọ lágbára Ọlọ́run. Ẹ ṣeun, mo dúpẹ́ ma o, mo dúpẹ́ mọ́ lórí ma. Ẹ ṣe náà àbí dúpẹ́ yín náà lágbára Ọlọ́run. Mo really appreciate gan ma. Ẹ ṣeun ma. Now, ṣùgbọ́n ibi tí mo ti ń gbé yìí, mo ní láti kúrò báyìí, mo ní láti kúrò. So landlord yìí ò fẹ́ gbọ́ nǹkan mọ́, mo ní láti kúrò. So àtàwọn nǹkan kan mi àtàwọn mo ti ṣàlàyé sínú fídíò yẹn, gbogbo ẹ̀ ti mọ̀. So mo ní ìdùnnú 500,000 mo kọ síbẹ̀, èyí ti fẹ́ pé ohun tó ń ṣe mí kọjá bẹ́ẹ̀, kọjá 500 yẹn, ṣùgbọ́n ṣáà fi sílẹ̀ bẹ́ẹ̀. Tí má ti rí yẹn, èyí wá dẹ́kù, màá ṣe máa sáré ẹ̀. Bí igi bá rí lugi ìkan tó tòkè lákọ́ gbé, mo sáré fẹ́ gbé tòkè yẹn kúrò kí wọ́n fi máa bẹ̀rẹ̀ sí ní ṣe èyí tó bá nẹ́ẹ̀sì fúnra mi. Ọlọ́run á sì ràn mí lọ́wọ́, inshallah. So jẹ́ kó 500 yìí, but mo ní 5,000 láti ìjẹ́rin àbí ìjẹta yẹn, mo ní ₦5,000. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe é púpọ̀. Ọlọ́run àmì dúpẹ́ fún wọn lágbára Ọlọ́run. Ẹ dákun, ẹ̀yin bàbá mi, ìyá mi, ẹ ràn mí lọ́wọ́ lórí ẹ̀ látàlẹ́ ìtorí Ọlọ́run. Ìbá ṣe 1,000 lẹ́ní, ìbá ṣe 2,000 lẹ́ní, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ jọ̀ọ́. Account number 0156960435, Ọlátúnjí Sodiq, Ọlátúnjí Sodiq, Union Bank, Union Bank, Union Bank ní báǹkì yẹn, tàbí OP account. OP account yẹn ni mo ń bọ̀, mo fẹ́ try type ẹ̀, 08, okay, 8125284646 ní OP account yẹn ní Sodiq Ọlátúnjí, Ọlátúnjí Sodiq Ọlátúnjí, OP account, OP. So WhatsApp number òun náà ni ó connect mọ́ Union Bank yẹn. Number òun ni 081, òun náà ni OP account yẹn náà ni 08125284646. So mo ti fi sí under comment section báyìí. So gbogbo ẹni tí náà bá ràn lọ́wọ́ tó lè fi ràn mí lọ́wọ́ látàlẹ́ yìí lọ, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, 1,000 lẹ́ní ṣé ní 5,000 yẹn send sí mi. 5,000 yẹn ti kúrò nínú 500,000, ó kù ₦495,000, ó ti kúrò nínú ẹ̀. Tẹ bá lè ṣe fún mi, ah, màmá dúpẹ́ o. Lórí péjì mi, mo ti gbà jù bẹ́ẹ̀ lọ fẹ́ nìkan rí. Àìmọye èèyàn mo ti fi péjì mi gbowó fún rí, tèmi gan wà mọ̀ wípé yóò padà wá ṣẹlẹ̀ báyìí sí mi náà, but mo ní tẹ́wọ́ lọ́wọ́ bá fà. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run, mo bẹ̀ yín ni. Tẹ bá lè ṣe fún mi, títí láéláé ní màá ṣàdúrà fún yín, ní sì máa dúpẹ́ orí fún yín. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run, 0156960435, Union Bank, Union Bank, Union Bank, Union Bank, Union Bank. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ jọ̀ọ́ torí tọlọ́run. Iye kan kéré. Ẹ dákun, mo bẹ̀ yín torí tọlọ́run àtàníbà Muhammadu ni. Lẹ́ẹ̀kan sí, 0156960435, ó wà lọ́dà comment section lórí Arisala TV page ní báyìí. Kò sí tó kéré. Ẹ dákun, ọlọ́run àmì dúpẹ́ fún yín. Union Bank ní báǹkì yẹn, ó wà lọ́dà comment section, Union Bank, Ọlátúnjí Sodiq, tàbí OP account 8125284646. So òun ni OP account, OP account. WhatsApp number 08125284646. Gbogbo èmi ti type under comment section.
Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, kò sí tó kéré. Ọlọ́run mi dúpẹ́ fún yín, agbára Ọlọ́run. Ìyá mi ẹ̀dá Alhaja Gloria Popson, lágbára Ọlọ́run, kò ní bàjẹ́ fún yín. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú dáadáa tẹ mọ́ ṣe, ẹ kú ìjẹni tọkàn yín mọ́. Ọlọ́run jẹ́ kó bàjẹ́ fún yín lágbára Ọlọ́run. Ìbànújẹ́ ní bá yín tọmọtọmọ tẹbítẹbí yín lágbára Ọlọ́run. Ọlọ́run bò wá nípa yín lẹ́kún lágbára Ọlọ́run. Lẹ́yìn bẹ́ẹ̀, mo ṣàdúrà fún bàbá wa Abdulhamid Akin. Àwọn náà comment àmì sọ́dà comment section bíi kò ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run sà. Àbúrò nìkan yìí lágbára Ọlọ́run, àti gbogbo ẹ̀yin lórí tẹwà lórí program yìí tẹ́wọ́n lọ́wọ́lọ́wọ́ lálẹ́. Ọlọ́run jó bàjẹ́ fún yín lágbára Ọlọ́run. Ọlọ́run bò nípa yín lẹ́kún, ìdààmú ní bá yín. Wàlá hawla wàlá quwwata illa billahi al-azim. Àmì ní rí fídíò ìjọba yìí lálẹ́ yìí. Ẹ dákun, ẹ dákun, iye kún kiri. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, mi wà ní rí fídíò ìjọba yìí lálẹ́ yìí. Mi ò lè for now, mi lè rojọ́ kan rẹpẹtẹ bí ti gbà kan, mi lè ro for now. So torí hurt me for now, ṣùgbọ́n mo bẹ̀ yín torí tọlọ́run, mi dá sí. So mo ń fi ẹ bá yẹ kí mo ń post àwọn fídíò AI kan. So fídíò AI yẹn, mo ń fi fóònù yìí, mo fi ń ṣàǹṣe bó ṣe gbà kí n fi máa keep page busy. Kò ti yé sìn. So kó máa àwọn fídíò AI yẹn náà, ó mú àwọn àǹfààní wá, ó ń sọ nǹkan tó ń jẹ́ àǹfààní. So gbogbo ẹ̀ náà, kó page ṣáà lè busy ni for the meantime. Torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí tọlọ́run àtànẹ́bí, àbúrò nìkan yìí, Ọlọ́run nípa yín lẹ́kùn náà sì ní dá yín dọ̀rọ̀ ara yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ọ̀dà mi dúpẹ́ fún yín lágbára Ọlọ́run. Jazakumullahu kullal khair. Ẹ ṣé, mo dúpẹ́. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ó dàárọ̀.